Olúwa mi, ẹ tú ìgbéyàwó òun àti ọkọ òun ká, òun ò ṣe mọ́. Obìnrin òṣìṣẹ́ ìjọba kan ló ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún ààrẹ kóòtù kan ní agbègbè Àlímọ̀ṣọ́. Ó tẹ̀síwájú, ó ní, "Olúwa mi, oníranú ayé kan báyìí lọkọ òun o. Ọdún 6 nìyí táwọn ṣe ìgbéyàwó, ọmọ kan ló sì wà láàrin ìgbéyàwó àwọn kó tó pẹ́ jù. Nítorí ìwà rẹ̀ kò tẹ́ òun lọ́rùn, òun ti faradà títí kò sí ìyàtọ̀. Ó ní, ẹ wo olúwa mi, ọtí mímu ọkọ òun ti pọ̀ jù. Ojoojúmọ́ ló sì máa ń mu ọtí ẹ̀. Kò sí ọjọ́ kan tílẹ̀ ó mọ́ tí ò ní fi ìgò ọtí sí ẹnu. Bẹ́ẹ̀ bó bá mú tán, tó bá ti mu ọtí tán, ìranù ló bẹ̀rẹ̀ sí ní máa ṣe kiri àdúgbò nìyẹn o. Bíi kó máa jà kiri àdúgbò tàbí kó máa rojọ́ kiri ilé onílé, ilé tí kì í wọ̀ tẹ́lẹ̀, nǹkan tí ò kàn án ló máa máa dá sí kiri. Àìmọye àbùkù tí wọ́n ti fi kàn án, wọ́n á máa fi ṣe ẹlẹ́yà àti yẹ̀yẹ́. Bó ṣe wà yẹn kò lójútì. Bó bá sì wọlé tán báyìí, yóò máa da ilé rú ni. Òun àtọmọ ò ní lè sùn mọ́jú. Lọ́jọ́ kan ló mu ọtí yó olúwa mi. Ọlọ́run ló ní kí géètì ilé àwọn wà ń ṣíṣí sílẹ̀, àbí kí géètì ilé àwọn wà ń títì jàre, ẹ má bínú. Lọkọ òun bá jáde ní inú ilé àwọn, ló bá jáde ní ìhòòhò ọmọlúàbí. Ìró géètì lòun gbọ́ pé èèyàn kan ń ṣí géètì, lòun bá yọjú bí ojú fèrèsé. Bóun ṣe rí lẹ́nu géètì tó ń fọwọ́ táràrà tí ò rí ojú ihò kọ́kọ́rọ́ àbí ihò géètì láti ṣí géètì nìyẹn. Àwọn tẹ́nàntì sì wà lẹ́yìn ilé o. Ọlọ́run ò jẹ́ kí wọ́n bọ́ síta lásìkò yẹn. Ọgbọ́n lòun fi mú un padà wọlé. Olúwa mi, kó tó ya wèrè tán, ẹ tètè pín àwọn níyà. Òun ti sọ fún àwọn èèyàn rẹ̀, wọn ò rí nǹkan kan ṣe sí i. Òun ò lè máa tọ́jú ọmọ kóun tún máa tọ́jú wèrè. Bí bàbá rẹ̀ náà sì ṣe máa mu àmupara nìyẹn o. Ó lè mọ̀wé ọjọ́ 3 tí ó bá jáde lé olúwa mi, kò ní fọ ẹnu, kò ní ìmọ́tótó pàbẹ́ tí wọ́n yẹn bó ti wulẹ̀ kó kéré mọ́. Bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀bùn rẹ̀ yìí náà ló máa máa gbé kinní burúkú abẹ́ ẹ̀ yẹn ló máa fẹ́ gbé súnmọ́ òun. Bóun bá sì ní kó lọ fọ ẹnu kó tó jẹun, ìjà ni. Ẹ wò ó, olúwa mi, bó ṣe wà yìí, tí ò bá mọtí, yóò mọ tayò ọlọ́pọ́n tàbí lúdò kiri àdúgbò ni. Tó bá tó wá lọ mu ọtí, ẹ wò, wàhálà dé ládùúgbò. Àwọn ìwà yìí ló jẹ́ kán dá dúró níbi iṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun ò sì ṣetán láti gbọ́ bùkátà aláfọwọ́fà bíi tiẹ̀. Ẹ tó àwọn ká kọ́mọ̀ sọ òun di olórí burúkú. Ọkọ ìyàwó náà wà ní kóòtù. Ó ní olúwa mi, nítorí pé wọ́n dá òun dúró níbi iṣẹ́ níyàwó òun ló ṣe fẹ́ fi òun sílẹ̀ lásìkò yìí. Òun kì í ṣe alámùpara, díẹ̀díẹ̀ lòun máa mu. Ẹ bóun bá sọ̀rọ̀, ṣùgbọ́n ìyàwó kọ̀ jálẹ̀. Ààrẹ kóòtù sún ìgbẹ́jọ́ sí January 17, Wednesday, 2024. Ó ní ká mú àgbàlagbà méjì méjì wá nínú ìdílé wọn nínú ìgbéyàwó tí wọ́n sì mọ̀ nípa ìgbéyàwó wọn. Ó sún ìgbẹ́jọ́ sí iwájú. Ó kìlọ̀ fún wọn pé kò gbọ́dọ̀ sí wàhálà tàbí awuyewuye láàrin ara wọn o títí di ọjọ́ ìgbẹ́jọ́ tí ìgbẹ́jọ́ yóò fi wáyé. Wọ́n jáde nínú igi ìgbẹ́jọ́.